Good afternoon, my sister.
Good afternoon.
Yes. Please, oh, I'm sorry, please. Please, I'm looking for Mama Ife.
Eh? You want to snatch somebody's husband?
Auntie, stop. I should be a woman now. Women supporting women now. Auntie, if you see, because I'm wearing clothes, I've suffered though. Ah, hey, remain small like this, my enemy will run mad. If you know the suffering that I'm inside right now, just help me, please. I've gone like this, gone like this. I cannot find her house. Please, where's her place?
Mama Ife's house.
Yes.
It's over there.
Ah, thank you so much, my sister.
You are welcome.
Life. Thank you so much. Your God will doing your own. No?
Amen. Somebody's child is in trouble.
Ọ̀run gbọ́ o, àwọn kọ́sọ́mà olówó olówó olówó, àwọn ni kó máa wá bí lẹ́nìí. Èmi ìyá ìfẹ́, àwọn olówó ọlọ́lá, àwọn ni kó máa wá bí o. Lápò rẹ̀, lápò rẹ̀.
Mama. Yes, ma.
Ẹ pẹ̀lẹ́.
Yes, ma. Ẹ rọra, ma.
Ẹ káàbọ̀.
Èmi ni mò ń pè lórí fóònù lẹ́ẹ̀kan tí mo ní mo fẹ́ wá yọjú sí yín lénìí.
Sílífà lórúkọ yìí.
Rárá o, mo ní pé èmi ni mò ń pè yín lórí fóònù tí mo ní ọ̀rẹ́ mi júwe bí fún mi kí mo fẹ́ wá rí yín.
Ike wọn ló ń pè mí.
Bẹ́ẹ̀ ni ma, bẹ́ẹ̀ ni ma, yes ma. Ẹ so ọ̀rẹ́ mi ló ó ròyìn yín fún mi dáadáa. Ṣe rí, ah ah, ìyá má jẹ mí o, ìyá má jẹ mí o. Ẹ wo mọ́mí, mo ní ọkọ kan, àtijọ́ jìyà, àtijọ́ jìṣẹ́, àtijọ́ gbé papọ̀ odidi ọdún 10 báyìí la ti ń fẹ́ra wa o. Àmọ́ mummy ò like mi, wọn ò like mi, àwọn àgbẹ̀ kó lọ fẹ́ lòmí. Mo ṣe wàá sunkún lọ bẹ́ẹ̀ pé ọ̀rẹ́ mi o, kó jọ o, kó ràn mí lọ́wọ́. Ó wá ní kí n wá bá yín pé kò sí oògùn fẹ́. Wọ́n ní pé kò sí ní tẹ́lẹ̀ ṣe, ẹ lè ṣe oògùn gan fún ọ̀tá méjì lé nígbà wọ́n dẹ̀ máa dọ̀rẹ́. Wọ́n ní kí n wá bá yín pé ẹjọ́ torí Ọlọ́run, mo fẹ́ ṣoògùn fẹ́ sí kó nífẹ̀ẹ́ mi, kó má rántí ẹlòmíì mọ́, kó má rọ́bìnrin, èmi nìkan, èmi kíkì nìkan ni kó fẹ́. Ó ní mo ṣe wá rí yín mà.
Orí hip hop lẹ́ńkọ̀.
Ah, mi sọ pé mo fẹ́ fẹ́ Wizkid o, àbí kí mo fẹ́ fẹ́ Davido, rárá òkan tí mo sọ kọ́ yẹn o. Àní mo ní ọkọ àfẹ́sọ́nà mi gangan, ó fẹ́ fi mí sílẹ̀ lẹ́yìn ọdún 10, ọdún 10, 10 báyìí, 10, wọ́n fẹ́ lọ fẹ́ lòmíì.
Wọ́n fọwọ́ méjèèjì báyìí, wọ́n fi bù àyà yìí so. Ta ló ṣe bẹ́ẹ̀? Àbórí ń ta wọn ni.
Ah, yé mi ti ta o, yé mi ti ta o. Àní ṣé mo sọ pé ọkọ tí mo fẹ́ fẹ́, okay, maybe I should say it in English, mommy. Now what I'm saying is that my fiance, my husband of the way, ọkọ àfẹ́sọ́nà mi, the mother does not like me, so she wants to give him another wife. So my friend now said I should come and meet you, pé there is no jacks that you cannot do, pé kí n wá bá yín. So I want to do love potion, love potion that I will give him. He should not see any other woman again, only me.
Japa. Japa. I don't know who is Japa. Ta ló ń jẹ́ Japa?
Àní ọkọ àfẹ́sọ́nà mi gangan, Ọlá, Ọlá, Ọlá lorúkọ ẹ̀. Kó má fẹ́ yàn mí mọ́, èkó ń fẹ́, èmi nìkan ni kó fẹ́.
Ó fẹ́ lọ sí Ìbàdàn lọ́la. Ẹ kó yé mi, ṣàlàyé fún mi, kó yé mi, ò sọ̀rọ̀ sókè. Ẹ àyè wá dà báyìí, sọ̀rọ̀ sókè.
Ọmọ arógo pé. Mo sọ Ọlá, Ọlá, ọkọ àfẹ́sọ́nà mi, Ọlá, Ọlá, Ọlá ló ń jẹ́. Mo fẹ́ kí ẹ bá mi ṣoògùn fẹ́ sí ẹ. Ẹ bá mi ṣoògùn fẹ́ sí ọkọ mi Ọlá, kó má fẹ́ lòmíì, kó má rí obìnrin mi, èmi nìkan ni kó máa rí Ọlá.
Ooo, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi. Gbogbo àlàyé tó ṣe, gbogbo ẹ̀ ló ti yé mi. Tó bá dọ̀la, ló bá padà wá ṣe nǹkan tó fẹ́ wá ṣe, àbí kí ló sọ fún mi?
Ha! Mo gbé, mo gbé. Kí mo wá jẹ́ bí lẹ́ni? Kí ni mo wá jẹ́ bí lẹ́ni? Àní mo sọ pé Ọlá, Ọlá, Ọlá ọkọ, mo fẹ́ ṣoògùn fẹ́ sí, mo kó nífẹ̀ẹ́ mi, èmi nìkan.
Ta ló kú? Nǹkan burúkú nìyẹn, ó jẹ́ ọmọ kàdà lẹ́nu. Irú kú ló pa. Kí ló lọ sọ́ra express fún?
Problem.